Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth. Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth.
Ìlera Èkó, Lagos health is our wealth.
Ẹ̀kú àtijọ́, ṣe dáadáa ni? Ẹ̀kú àtijọ́, ṣe dáadáa ni? Sálàáfíà lẹ́wà? Gbogbo ilé ń kọ́ o? Tó mo lérò pé àlàáfíà ni gbogbo wa la wà ní ọjọ́ ti tòní. Òun ni mo fi kọrin yìí wọlé pé ẹ̀kú àtijọ́, pé báwo ni ẹ̀yin ṣe wà, nítorí ọ̀rọ̀ àlàáfíà òun ni a máa ń sọ ní orí ètò yìí. Ìlera yín gangan òun ni ó jẹ wá lógún. Ààrẹ Wálé Ọlọ́rọ̀ ọmọ adé agbo lórúkọ ti tèmi o. Mo kí yín ní gbogbo ibi yòówù tí ẹ bá ti ń wò mí ní déédéé àsìkò yìí pé ẹ kú ọjọ́ méjì mẹ́ta kan. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, lórí ètò tí a gbé kalẹ̀ tó jẹ́ Ìlera Èkó, tó jẹ́ pé àwọn Lagos State Health Management Agency, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, tí wọ́n fi ń ké fún wa tantan wípé ìlera wa ń kọ́, ó ṣe pàtàkì. Báwo la ṣe ń tọ́jú ìlera wa? Báwo la ṣe ń tọ́jú àyíká? Gbogbo nǹkan tó sá ti mú ìlera tó lè jẹ́ kí a máa jí pépé, òun ni Ìlera Èkó ló dúró lé lórí pẹ̀lú àwọn ìlànà tí wọ́n ti là sílẹ̀ fún wa. Gbogbo ẹ̀ láti mẹ́nubà lọ́kọ̀ọ̀kan ìjèjì ní ọ̀nà ìgbàlódé ni o. Tí a bá ń sọ̀rọ̀ ìlera, ilé ìwòsàn tìjọba àpapọ̀ ni, ilé ìwòsàn ti aládàáni, ẹ má ká gógó sọdún. Ìlera wa ó ṣe pàtàkì. Gbogbo ẹ̀ la máa sọ lórí ètò ni mo fi ń kí yín káàbọ̀ sí ọ̀tún ètò títọ́jọ́ ti tòní. Lọ́wọ́ ìgbà tí a kúrò ní orí ètò níjẹ̀jọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò òun ni a ti ṣe lórí ìlera wa. Kódà ní ìjọ Ọjọ́bọ̀ tó kọjá, ìyẹn ní ọjọ́ Thursday, a wà ní ibi tí wọ́n ń pè ní Ebony Place ní Èkó. Ibẹ̀ ni wọ́n àwọn kan tí a pè ní ẹ̀ka ìlera náà ní Èkó sá ni wọ́n ti ṣe kíni ìkówójọ. Kódà wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ gudugudu méje yàyà mẹ́fà, nítorí àwọn yìí ni wọ́n tún gbìyànjú pé àwọn tí yóò bá tiẹ̀ kápá nǹkan kan tàbí ìkejì, wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún wọn ní àti kówójọ. Owó tó wá ṣe yìí ni wọ́n tún fi ń ṣe ètò. Ẹ rí i pé gẹ́gẹ́ bí a ṣe sọ, Èkó sá, Èkó náà ni, nítorí tí a bá ń sọ̀rọ̀ ìpínlẹ̀ tó jẹ́ akíkanjú, ìpínlẹ̀ Èkó ni. Àwòrán tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, òun tún ni èyí tí wọ́n ṣe pẹ̀lú àgbékalẹ̀ láti lè jẹ́ kí ètò ìlera wa, ìlera Èkó, kó di mímọ̀ káyé. Òun ni a ṣe ìwọ́de káàkiri ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ní àná, ní agbègbè Kétu òun ni a wà tí a ti ń sọ fáwọn èèyàn pé gómìnà bàbá wa Sanwó-Olú, wọn ò mọ̀ fi ọ̀rọ̀ ìlera wa, wọn ò fi tàfàlà. Wọ́n bá ní gbogbo ẹ̀yin elétò ìlera Èkó, ẹ jáde síta. Àwa mú ní sọ̀rí ìsọ̀rí ìsọ̀rí ìsọ̀rí, ṣùgbọ́n Kétu ni a wà ní àná. Lónìí òde yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ìlú Ìkẹjà ni àwọn èèyàn wa wà. Gbogbo ibi tí ẹ bá ti rí tí a bá ti ń polówó ìlera Èkó, ìlera Èkó, ẹ̀yin náà ẹ bọ́ síbẹ̀. Tẹ́ ẹ bá tí darapọ̀ mọ́ Ìlera Èkó, ó rọrùn, kódà owó píntín ni, tó sì jẹ́ pé ogunlọ́gọ̀ àwọn àǹfààní òun ni á jẹ ní àtàrí àwọn ètò tí àjọ Lagos State Health Management Agency tí wọ́n gbé kalẹ̀ lábẹ́ aláṣẹ wa, ìyẹn ìyá wa tí wọ́n jẹ́ permanent secretary, ìyẹn Dr. Emmanuela Zamba, àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn pátápátá. Agbóríyìn fún wọn, a sì lọ wọ́n ní ọ̀gọ́ ẹnu pé tó ẹ ṣeun bí ìlera wa ṣe ń lọ tí ẹ jẹ́ kí ó tàfàlà. Tó kó tó di pé màá mú àwọn àlejò wa ti tòní wá, kí wọ́n tún wá mọ́ bá wa sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ọdún ti dé, àsìkò ọdún ni a wà yìí. Kí ni ètò tí àwọn Ìlera Èkó gan tí wọ́n ní sílẹ̀ fún wa? Báwo ni wọ́n ṣe fẹ́ ká sọdún pẹ̀lú àlàáfíà lọ́nà ìrọ̀rùn? Èyí ni àlejò wa ni wọ́n máa sọ fún wa. Ṣùgbọ́n kó tó dìgbà wọn, ẹ jẹ́ kí a lọ sókè lọ́hùn, kí a wá lọ gbọ́ ohun tí àwọn tó jẹ àǹfààní Ètò Ìlera Èkó yìí tí wọ́n ti ń sọ, tí wọ́n sì tún sọ fún gbogbo wa pé ẹ mọ́ ṣàláì darapọ̀ mọ́ Ìlera Èkó. Ẹ máa bá mi bọ̀, ètò sì ń tẹ̀síwájú.
Èkó, Lagos Health is our wealth.
Tó gẹ́gẹ́ bí a ṣe sọ fún gbogbo wa wípé Ìlera Èkó yìí ó ṣe pàtàkì o. Lọ́yìn ọlọ́jọ̀wọ́n jọ̀wọ́n lóní sọ̀rí sọ̀rí ni Ìlera Èkó yìí ni ó wà. Èwo ni standard, èwo ni standard plus, bẹ́ẹ̀ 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 òun ni a ní lóríṣiríṣi. Ẹ jẹ́ á gbọ́ ohun tí arábìnrin yìí tí àwọn ti darapọ̀ mọ́ ètò Ìlera Èkó. Ẹ jẹ́ á gbọ́ ohun tí arábìnrin yìí tí wọ́n sọ nípa Ìlera Èkó kó tó di pé àlejò wa wọ́n ń wọlé. Ẹ máa bá mi bọ̀.
I'm Mrs. Salaudeen. Mo jẹ́ ọmọ ará ìlú Èkó. Mo dẹ̀ nípa ní àwọn tó ṣe pé wọ́n ilé ẹ̀kọ́ tí mo ṣe yìí, inú mi dùn púpọ̀ pẹ̀lú ẹ̀ nítorí pé hospital tí mò ń lò tó wà ní Gbàgádà, Arjolad, mo really appreciate ìgbìyànjú wọn. Mo really appreciate Lagos State Government for introducing such a thing to us Lagosians. Ọlọ́run á túbọ̀ máa gbé wọn lọ́wọ́ sókè rẹ̀. Àwọn tí wọ́n báyìí tí wá ṣe, tó báyìí tí lọ fún ẹ̀mí ètò yìí, kán gbìyànjú kán lọ. Ètò náà dáa púpọ̀ nípa wípé owó tí à ń san ó kéré púpọ̀, àǹfààní ẹ̀ ó pọ̀ ju owó tá à ń san lọ. So ẹ jẹ́ kí gbogbo wa ká túyáyá, ká túyàyà, káwa náà lọ jàǹfààní yẹn.
Ìlera Èkó, Lagos Health.
Ẹ káàbọ̀ padà láti igun lọ́hùn-ún. Ẹ gbọ́ ohun tí arábìnrin yìí tí wọ́n sọ fún wa pé àǹfààní tí àwọn jẹ látàrí Ìlera Èkó, tí wọ́n sì tún pàkíyèsí gbogbo wa pé tó ẹ mọ́ ṣàláì darapọ̀ mọ́ Ìlera Èkó. Ìlera Èkó tí à ń perí yìí, ìyẹn fún gbogbo wa ní ìpínlẹ̀ Èkó. Yorùbá ni ọ́ ni, Haúsá ni ọ́ ni, Tífí ni ọ́ ni, Ìgbò ni ọ́ ni, kódà ibi yòówù tí o bá ti ń ṣiṣẹ́, tí o bá ṣáà ti ń gbé ní ìpínlẹ̀ Èkó tàbí agbègbè ẹ̀, òun ni ètò yìí tí ó ṣe pàtàkì lọ́nà ìgbàlódé ni o, pẹ̀lú àwọn ilé ìwòsàn ìjọba tàbí ti aládàáni tí ẹ tiẹ̀ tí wàá wò pé tí èèyàn bá lọ sí bíbá yìí o, owó gọbọi ni o. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Tí ẹ bá ti lè wà lórí Ìlera Èkó, èyí yòówù tí ẹ bá darapọ̀ mọ́, owó rébété òun ni ẹ san. Àwọn àǹfààní ẹ̀ ó sì pọ̀ lọ jàǹtìrẹrẹ ni. Òun ni a fi gbé àlejò wa wá tó jẹ́ pé ọ̀gá ni wọ́n nínú ètò tí a mọ̀ sí Ìlera Èkó yìí, kódà ní ẹkùn Èkó lọ́hùn-ún tí a mọ̀ sí Lagos Division, ibẹ̀ ni wọ́n dì mú. Àwọn tí mò ń sọ náà ni Ọ̀gbẹ́ni Ọlámídé Mustapha. Bàbá, ẹ káàbọ̀. Mo tiẹ̀ ti rí bí ojú yín ṣe ń jẹ́, mo rí pé ẹ wà nílera, ojú òní tì í. Ẹ ṣeun. Wọ́n ní ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà tí gbọ́ mọ́ta. Ṣé Ọ̀gbẹ́ni Ọlámídé Mustapha ní ẹkùn ti Èkó lọ́hùn, àbí?
Yes, sir.
Ọ̀wọ́ ṣé Èkó lásán ni àbí àwọn agbègbè míì tó wà ní abẹ́ rẹ̀?
Well, Èkó lásán, that's the Lagos Division, bí ìbílẹ̀ structure ṣe wà láti gbogbo èmi ní Sùúrùlérè, Òyìngbò, that's the mainland, dé gbogbo Àjà, àwọn là ń control bẹ́ẹ̀.
Ṣé ti gbọ́ ohun tí wọ́n sọ báyìí? Gbogbo agbègbè tí wọ́n sọ yìí, ẹ̀yin tí ẹ bá wà níbẹ̀, àwọn gangan ni wọ́n jẹ́ abẹnugan níbẹ̀ tí wọ́n jẹ́ divisional coordinator, àwọn ni àmúwá yìí. Ẹ ṣeun. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. A ti ń sọ nípa ọ̀kan òjọ̀kan nípa Ìlera Èkó.
Okay, bẹ́ẹ̀ni sir.
Àsìkò tí a sì tún wà yìí, àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì ni.
Bẹ́ẹ̀ni sir.
Màá wá fẹ́ kí ẹ là wá lọ́yẹ̀ nípa ètò kan tí a mọ̀ sí Standard Plus, nítorí àwọn kan tí ń pè wá, tí ń bá jáde, wọ́n ní àwọn ti ṣe standard o, a sì ti sọ̀rọ̀ ńbẹ̀ o, ṣùgbọ́n èwo gangan ni Standard Plus?
Okay, so Standard Plus jẹ́ package tá a ṣe nígbà tí a ti ṣe standard plan yẹn tán. Àwa enhance ẹ̀ because àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí máa béèrè ní pé, ah, àwọn benefits wo lẹ tún lè add mọ́ so that a máa lè jẹ àǹfààní tó pọ̀ sí ju bí standard plan yẹn ṣe wà lọ. So torí ẹ̀ la ṣe wá ṣe Standard Plus yẹn, so that bá ṣe ṣe Standard Plus yẹn sìn, ó náwọn àǹfààní kọ̀ọ̀kan tó wà nínú ẹ̀ tán pé okay o, ẹ̀ ní lè jàǹfààní bẹ́ẹ̀ ní orí standard plan.
So Standard Plus yẹn, òun ti wà more robust. A sọ pé wọ́n ti add ó ti kẹnu, So wọ́n ti ní àwọn kankan nínú tó yẹ pé yes, tẹ́ bá ti dé hospital, wọ́n máa tún dá yín lóhùn ju bí wọ́n ṣe máa dáhùn sí àwọn tó ṣe standard plan lọ.
Ó ti kẹnu, wọ́n ti kún àwọn àǹfààní sí i.
Bó ṣe jẹ́ nìyẹn.
Wípé àwọn ètò tí ó tún wà lábẹ́ Standard Plus yìí, òun ló fi ń jẹ́ plus.
Yes sir. Exactly, ó ti jẹ́ plus nígbà wọ́n ti add àwọn wọ́n ti add àwọn àǹfààní kọ̀ọ̀kan mọ́.
Pé Ẹ wá jẹ́ ká wò, ẹni tí ó bá wá wà ní abẹ́ Standard Plan tó ti dúró gẹ́gẹ́ fún Standard Plan, ṣé ó lè wá padà wá ṣe Standard Plus, àbí láti ilẹ̀ náà ni ó kàn ti sọ pé ó dá o, Standard Plus ni mo fẹ́ ṣe?
Ok, so bẹ́ẹ̀ ni, ẹni tó bá wà ní standard plan, ó lè upgrade ẹ̀ wá sí Standard Plus. Ó lè jẹ́ pé bóyá seniors plan náà ló wà náà, ó lè decide láti add Standard Plus náà mọ́. Anyone wá ṣe jẹ́, any plan téèyàn bá wà, èèyàn lè migrate lọ sí Standard Plus yìí. So bó ṣe jẹ́ nìyẹn.
Kódà tó wá jẹ́ pé bẹ́ẹ̀, èló ni owó ti Standard Plus? Ṣé òun tó yàtọ̀ sí standard plan, àbí ìwọ kàn sọ pé èyí ni mo fẹ́?
Ẹ mọ̀ pé sister ti sọ pé Standard Plus, a ti fi àwọn kan, àwọn services kankan sí, so of course ó yẹ kí owó ẹ̀ náà tún ó tún add mọ́. So fún Standard Plus yẹn sìn, ìyẹn jẹ́ ₦15,000 per year, 15,000 per year fáwọn tó máa san lọ́dún kan, fáwọn tó ń sanwó lẹ́ẹ̀kan náà.
Lọ́dún.
But ẹni tó bá máa sanwó díẹ̀ díẹ̀, àǹfààní wà fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè máa san díẹ̀ díẹ̀. Ìyẹn jẹ́ 1,500 per month, 1,500 per month. Price tí mò ń sọ yìí, fún àwọn aládàáni ni o, kò ń ṣe fún family o. Fún family lórí Standard Plus, ìyẹn jẹ́ ₦70,000 per year tó bá máa sanwó lẹ́ẹ̀kan náà. Ẹ̀hẹ́n, but tó bá máa sanwó díẹ̀ díẹ̀, ìyẹn jẹ́ ₦60,000 per month fún family, bàbá, màmá àti ọmọ mẹ́rin. ₦6,000 per month, ìyẹn jẹ́ fún family plan every month fún Standard Plus. Ẹ̀hẹ́n. So bàbá, màmá àti ọmọ mẹ́rin tí ò ju 23 years of age lọ ni a ṣe plan yẹn fún family.
Pé òun tó tún gbé pẹ́ẹ́lí, èyí tó jẹ́ standard yẹn bíi 8,500 lòun.
Bó ṣe jẹ́ nìyẹn sir. Yes sir.
Ṣùgbọ́n èyí tó jẹ́ plus yìí, òun ti jẹ́ 15,000.
Bẹ́ẹ̀ni sir.
Nítorí àwọn àǹfààní tí ó wà ń bẹ̀. Ẹ wá jẹ́ kí á wò, ṣé tíyàn bá ti wá gba Standard Plus yìí, gbogbo òun ní diabetes ni o, appendix ni o, ibà ni o, ìyàwó òun fẹ́ rọbí, ó fẹ́ ṣiṣẹ́ abẹ o, gbogbo ẹ̀ lòun náà ló kárọ̀, àbí báwo?
Well, gbogbo àwọn services tá à ń render tó jẹ́ tó wà ní under standard plan àti àwọn nǹkan míì tá ti add mọ́. So gbogbo yín pé èèyàn ní malaria ni, èèyàn ní fibroid infection, parasitic infection, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, èèyàn fẹ́ bímọ, tó bá ṣáà ti wà ní orí family plan ló lè ṣe gbogbo ètò ń pé okay, èèyàn fi fẹ́ bímọ yẹn. But tó bá yẹ pé okay, ẹni yóò ti marry, tó yẹ pé aládàáni ni, any treatment tó bá ti ń range ní pé okay, èèyàn fẹ́ ṣe eye care, dental care, èèyàn ní any issue pẹ̀lú ẹ̀jẹ̀ ara àbí egungun ara, wọ́n máa ṣe treatment fẹ́ni náà. Tó bá dẹ̀ jẹ́ pé okay, èèyàn ní appendicitis náà, wọ́n máa ṣe fẹ́ni yẹn náà. Àbí àwọn tó bá ní àwọn lump kankan nínú ara tẹ́ pé okay, omi ló dì síbẹ̀, tí òun ṣe pé nǹkan míì ló jẹ́ o, kó má lọ jẹ́ pé fibroid, ẹ̀hẹ́, irú àwọn fibroid yẹn sìn, a máa ní láti ní extra conversation nípa àwọn yẹn. But ní pé gbogbo yín pé omi ló dì sínú ara tó pé ó dẹ̀ níyàn lára, a máa yọ àwọn yẹn lọ́fẹ̀ẹ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn services yẹn la máa ṣe lórí Ìlera Èkó lọ́fẹ̀ẹ́ fún àwọn èèyàn.
Ẹ ò ní ẹgbọ́ tí wọ́n ti ń sọ yìí, tí wọ́n sì sọ àǹfààní tí ó wà lórí Standard Plus yìí fún wa. Ẹ wo iye owó péréte tí wọ́n ní pé kí èèyàn san láàrin ọdún. Ẹ ti mọ gbogbo tí ètò ìlera tí ó ń wí lásìkò yìí. Ẹ mọ̀ pé ó yẹ ká gbóríyìn ńlá, oríyìn ìràbàǹdẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Èkó àti àjọ Lagos State Health Management Agency fún iṣẹ́ ribiribi yìí, nítorí àlàáfíà wa wọ́n ní ká má fi tàfàlà. Ṣùgbọ́n ká tó tún tẹ̀síwájú, a lọ sí òkè náà. Tí a bá wá padà dé, ṣe mọ̀ pé àsìkò pọ̀pọ̀ sísìn ọdún Kérésì òun ni a wà yìí. Báwo ni a ṣe lè jàǹfààní ìlera Èkó lásìkò Kérésì? Gbogbo ẹ̀ náà ni a máa sọ, tí a sì fẹ́ kí ẹ pè lásìkò tí ọ̀gbẹ́ni Ọlámídé Mustapha tí wọ́n wà níkàlẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní ẹkùn Èkó lọ́hùn tí wọ́n ti sọ. Ẹ máa bá wa bọ̀ bí ètò bó ṣe ń tẹ̀síwájú.
Ìlera Èkó, Lagos.
Tó ẹ káàbọ̀ láti igun lọ́hùn. Ẹni tí a gbà lálejò lórí ètò Ìlera Èkó ti tòní, Àwọn náà ni Ọlámídé Mustapha, tí wọ́n jẹ́ coordinator fún ẹkùn ti Èkó, ìyẹn Lagos lọ́hùn, tí wọ́n sọ fún wa pé láti Sùúrùlérè wọ Àjà, gbogbo ẹ̀ ní àwọn náà ni a gbà ní àlejò báyìí. A ti sọ̀rọ̀ nípa ìkan tí a mọ̀ sí Standard Plus, ṣùgbọ́n lásìkò pọ̀pọ̀ sísìn yìí, ẹ̀yin tí ẹ bá ti òkè òkun wá tàbí òkè ọya tí ẹ wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ẹ fẹ́ wá ṣe ọdún Kérésì, à ń ra adìẹ fún èèyàn nìkan kọ́, à sì ń ra tòlótòló tàbí pẹ́pẹ́yẹ fún èèyàn fún ọdún nìkan kọ́. Ẹ lè ṣe ètò ìlera Èkó yìí fún àwọn èèyàn yín, àbí báwo ni, bàbá?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, ó ṣe dandan.
Kí ni àwọn àlàálẹ̀ tí ìlera Èkó gan tí ó ní?
Ok, so fún ìlera Èkó, ẹ̀mẹ́ pé lọ́wọ́ báyìí ìjọba ti jẹ́ kí ó jẹ́ nǹkan tó wà compulsory fún àwọn èèyàn láti ní insurance. So anybody tó bá ní pé ok, ó tiẹ̀ lè mú owó jáde láti àpò ẹ̀ pé kó ṣe èèyàn láǹfààní, kó fúnyàn ní health insurance, ó ti ṣe ẹni náà ní oore tó ju pé kó fún lóúnjẹ lọ. So ní orí ìlera Èkó, ẹni yẹn lè subscribe fún àwọn plans wa ta ní any place tó dáadáa tó bá dẹ̀ wà, tó yẹ pé òkè bóyá Ìkẹjà lẹ́ni yẹn wà ní o, Ẹ̀pẹ́ lẹ́ni yẹn wà ní o, Badagry lẹ́ni yẹn wà ní o, ọ̀nà oríṣiríṣi lè rán ṣe lè register. Tẹ́ bá sì lè kàn sí wa, a máa ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀rùn fún yín. Kò sí ní kò ní ìkẹ́ máa wá pé òkè ẹ̀ ń lọ sí ọ́fíìsì wa kan, ẹ̀ ń travel láti ibì kan lọ síbì kan. Tẹ́ bá ti lè mọ nọ́mbà wa tẹ́ lè pè, a máa fún yín ní nearest and most convenient method láti lè fi ṣe gbogbo àwọn registration yìí.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ lè pè lásìkò tí wọ́n wà níbí báyìí láti lè béèrè àwọn oríṣiríṣi àwọn nǹkan tí ó bá rú yín lójú tí ẹ fẹ́ mọ̀ nípa ìlera Èkó tí à ń sọ yìí. Èyíkéyìí, bóyá èyí tí a ti mẹ́nubà tàbí èyí tí a ti mẹ́nubà, òun ni ẹ lè pè wọ́n lásìkò yìí, wọ́n sì ṣe àlàyé fún yín. A rí i pé ẹ̀ ń jáde dọ́lẹ́kùnjẹkùn, pé ní àná ẹ wà ní ìlera Èkó, wà ní gáréèjì ní Kétu, àwọn agan tiẹ̀ bá wa a bá wọn wà ń bẹ̀. Lónìí mo tún gbọ́ lọ́dọ̀ ọ̀kan lára àwọn ìlera Èkó, ìyẹn Madam Alimat, wípé Ìkẹjà ni wọ́n tún wà báyìí. Kí ló dé tẹ̀ ń gbé káàkiri káàkiri?
Ok, well, ẹ mọ̀ pé àwọn subscribers wa, gbogbo Èkó ló wà. Anybody, gbogbo anybody tó bá dẹ̀ ti ń gbé l'Ékòó ni ó jẹ́ subscriber wa, ó jẹ́ customer wa. So gbogbo àwọn èèyàn tó bá dẹ̀ ti register, à ń try láti fún wọn ní nǹkan padà. Gbogbo òkè, à ń try láti appreciate wọn. Àwọn tó bá dẹ̀ ti wá sí, tó bá dẹ̀ ti join, darapọ̀ mọ́ wa lórí ìlera Èkó náà, à ń fún wọn láyè ní pé lórí tó bá ṣe ń wá sí àwọn locations yẹn náà, àwọn náà lè ṣe registration, wọ́n dẹ̀ lè enroll fún ìlera Èkó, wọ́n dẹ̀ ní àǹfààní láti jẹ àwọn benefits kankan, àwọn gifts tá a bá ní ní àdúgbò yẹn nígbà yẹn. So ó wà very advantageous gan ni pé kí everybody kọ́ keen sí gbogbo nǹkan tó ṣe nísìn.
Hello. Hello, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o. Hello, kí lórúkọ yín o? Nítorí ohun tí ó tún yà mí lẹ́nu ni pé àwọn kan bí wọ́n ṣe ń forúkọ lẹ̀ pé àwọn ṣe báyìí, ẹ tún wá ń ṣe ìdíje oríire fún wọn. Owó tí wọ́n fi forúkọ sílẹ̀ kò tó ohun tí wọ́n tún gbà kúrò ńbẹ̀. Ẹlòmíì ń gba ráìsì, ẹlòmíì ń gba ẹja, ẹlòmíì ń gba tíì, tí ẹ sì tún kó fún wọn ní kí ni? Ṣé lára ètò náà ni àbí báwo, àbẹ́ ń fún wọn lówó padà ni?
Well, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ permanent secretary wa, Dr. Emmanuel Zamba, àti gómìnà wa, Mr. Babájídé Sanwó-Olú. Àwọn ló fún wa ní àǹfààní láti lè give back during àsìkò festivity yìí, pé ok, báwọn èèyàn ṣe ń ṣe Christmas, bó ṣe ń plan fún Christmas, ẹ jẹ́ káwọn náà ní nǹkan tá a máa ṣe fáwọn èèyàn tá a máa lè fi support wọn, especially àwọn èèyàn tó ti ṣe ìlera Èkó. So kò ń ṣe pé a kàn ń gbowó lásán lọ́wọ́ wọn ní pé okay, àyẹ̀wò ṣe ìlera Èkó àbí nǹkan. At least àwa náà wà responsible ní pé okay o, àmọ́ pé a lè fúnyàn padà in the limit táwa náà lè ní pé okay, ká tiẹ̀ fún àwọn èèyàn ní ẹ̀bùn kékeré kékeré kan ká lè fi encourage àwọn èèyàn. Nǹkan tí a ṣe wà níta fún nìyẹn.
Ó dà, ká wá wò pé àwọn èèyàn wá wá láti òkè òkun, nítorí a tún gbọ́ pé tíyàn bá wá láti òkè òkun, ẹnìkan fẹ́ máa sanwó àwọn mọ̀lẹ́bí ẹ̀, nítorí àsìkò tá a wà yìí, pọ̀pọ̀ sísìn ọdún ti wà ń ta, àwọn èèyàn ti ń wá látòkè ọya, àwọn èèyàn ti ń wá láti òkè òkun lọ́hùn-ún, nípa èèyàn wá fẹ́ wò pé ó dá o, nǹkan ọdún ti tèmi ní fáwọn òbí mi tàbáwọn àjọ, Báwo ni wọ́n ṣe lè ṣe yẹn?
Ok, so irú èèyàn bẹ́ẹ̀ yẹn, diaspora plan ló máa register fún, ló máa register àwọn èèyàn yẹn fún. So diaspora plan yìí dẹ̀kẹ̀rẹ́, owó ẹ̀ tún ju èyí tó jẹ́ fún standard plan àbí standard plus lọ. A ti pa gbogbo nǹkan tó jẹ́ standard plan, standard plus àti telemedicine, èyí tó yẹ pé àǹfààní wà láti lè máa fi pe doctor, àti pa gbogbo ẹ̀ pọ̀ fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láti lè fi já àǹfààní tó péye. So ẹni tó bá wà ní òkè òkun tó bá fẹ́ register fún àwọn èèyàn ẹ̀, ó máa register fún èèyàn kan at the rate of 26,700 ní ọdún kan. Tó bá dẹ̀ jẹ́ pé family ló fẹ́ register, ó máa register fún lọ́mọ. Tó bá jẹ́ pé family ló fẹ́ register, ó máa register fún ₦127,000 ló máa ṣe fi register fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. So but anybody tó bá need more information nípa ẹ̀, ẹ lè pè mí. Nọ́mbà mi ní 08101658996, 08101658996.
Tó gẹ́gẹ́ bí wọ́n ṣe wà lọ́wọ́lọ́wọ́ ní inú ilé yìí pẹ̀lú wa, màá fẹ́ kó jẹ́ pé ẹ pè wọ́n. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi lè pè wọ́n, wọ́n ti fi sí ojú afẹ́fẹ́ fún wa láti lè jẹ́ pé ẹ pè wọlé kí wọ́n sì máa dá wa lóhùn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ìpínlẹ̀ Èkó, àǹfààní ńlá lélẹ̀, tàbí àwọn tí ó wà ní ibòmíì. Ẹ̀yin tí ẹ jẹ́ kí wá tó wá bí ìbéèrè, àwọn èèyàn tí ń pè wọlé o. Hello, hello, hello. Ó dàbí pé gbogbo ẹ̀ ó ń já ara wọn. Oníkálukú ló fẹ́ jẹ àǹfààní ètò ìlera yìí lásìkò tí a wà yìí. Àwa tiẹ̀ máa ń sọ fún wọn lọ́pọ̀ ìgbà tí wọ́n bá rí wa pé àṣẹ bẹ́yìn lẹ́ ń ṣe ìlera Èkó á ní bá a ṣe ń dàgbà sí i, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ara wa ń dàgbà. Ó yẹ kí a máa ṣe kí ni, ká máa ṣe àmójútó. Ẹ wá jẹ́ ká wò kí ni ìmọ̀ràn tí ẹ lè fún àwọn èèyàn wa wípé lásìkò ọdún yìí o, báwo ni wọ́n ṣe lè ṣe tó fi jẹ́ pé fún ìlera. Àní àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ pè wọlé tí ó ń jára wọn. Àǹfààní sì wà fún yín láti pè wọlé. Ìmọ̀ràn wo ni ẹ lè gba àwọn èèyàn wa pé kì í ṣe pé kẹ̀kan jẹ oúnjẹ lásán àbí pé kí ẹ ṣe pé kíní, ẹ bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n lọ forúkọ lẹ̀, àti pé ọ̀nà wo ni wọ́n lè gbà forúkọ sílẹ̀ ní kúnkún?
Ok, bí a ṣe ń plan fún Christmas, bí a ṣe ń prepare fún Christmas, ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá ní ìlera ara ló lè ṣe gbogbo àjọ̀dún mọ́ celebration gbogbo ẹ̀. Àwọn èèyàn kan wà ní hospital tó ń pé wọ́n tiẹ̀ láǹfààní láti mọ́.
Hello. Hello, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So àwọn èèyàn kan wà ní hospital tó ń pé wọ́n tiẹ̀ láǹfààní láti darapọ̀ mọ́ wa ní pé kọ́ tiẹ̀ bá wa ṣe any form of celebration. Kò ń ṣe pé ó dùn mọ́ wọn nú, kò ń ṣe pé nǹkan tó plan nìyẹn, no, but àwa tàdọ̀ wà báyìí tẹ́yìn pé okay, a sì ní ìlera ara, tẹ́yìn pé okay, a lè plan fúnra wa ní pé okay, anything tó bá ṣe ń jẹ, bá ṣe ń mu o, àmọ́ nǹkan tá à ń jẹ dé level yẹn, tẹ́yìn pé okay o, ká tẹ̀lé fún wa ní confidence ní pé okay o, nǹkan tá à ń jẹ ó wà 100% pure, but at least a lè ṣe health maintenance fúnra wa. Torí ẹ̀ ní ètò yìí ṣe wà ńlẹ̀. Ó wà very important gan. Ìjọba dẹ̀ ti make it mandatory náà ń sìn ní pé anybody tó bá ti ń lọ sí hospital ń sìn, wọ́n need láti ní policy number o. Ẹ jọ̀ọ́, kó tó di pé gbogbo location ti wá wà booked ní pé okay, àwọn èèyàn wá pọ̀ tó ń ṣe registration lẹ́ẹ̀kan náà tó ti ń wà stressful, ẹ jọ̀ọ́, ẹ ṣe registration yín sìn, ẹ ní policy number yín, possibly kẹ́ dẹ̀ sanwó ní month àbí the following year tó ń bọ̀, that's January. Anybody tó bá ti lè sanwó, the following month yẹn náà ló máa begin láti máa access care. Ó máa lè rí dókítà, ó máa lè ṣe àyẹ̀wò ara ẹ̀, ó máa lè ṣe test tó wà important.
Hello, hello, tí hello, bí ẹ bá ti pè wá, tí ẹ bá ti wọlé, kí ẹ máa bá wa sọ ọ̀rọ̀, nítorí ẹ má wulẹ̀ máa tún gbọ́ ohun tí ẹ̀rọ tẹlifíṣàn yìí tí ó ń sọ. Òun ni wọ́n ń bá wa sọ lọ́wọ́lọ́wọ́. Ó yá.
So àti ṣe registration yẹn.
Hello, hello. Tó àrí ọjọ́ mùsùlùkùn, ó yá.
Ok, so àti ṣe registration yẹn, depending on ibi téèyàn bá wà ní Ìkẹjà division, ẹ lè pe nọ́mbà yìí: 09032714720. Tẹ́ bá wà ní Badagry, ẹ lè pe Mr. Tonyo Ebenezer, 0903525.
8842. Tẹ́ bá wà ní Ìkòròdú, ẹ lè pe Mr. Adéolú Adédèjì pẹ̀lú nọ́mbà yìí: 07034797089. Tẹ́ bá wà ní Ẹ̀pẹ́, ẹ lè pe Mr. Afeez Lawal lórí 0807025854777.
Tó o ní ẹgbọ́ tí wọ́n ti ń sọ fún wa yìí o, wípé gbogbo ibi yòówù tí a bá wà, wípé kí a pe àwọn ẹkùn kọ̀ọ̀kan pé tó a fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìlera ara wa, wọ́n sì máa jẹ́ yín ní ìhò ìlera ní ọrọ̀. Hello, hello.
Hello.
Hello ma, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Ah, oníkálukú ni ó fẹ́ bá ọ̀gá wa Ọlámídé Mustapha ni wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí tó, ṣùgbọ́n àrí ọjọ́ múso lókùn. Adúpẹ́ ní ọwọ́ yín pé a pè yín, pé ẹ jẹ́ wa. Bí ìjọba ìpínlẹ̀ Èkó bí wọ́n sì ṣe ń bá wa sọ̀rọ̀ wípé tó ìlera wa ó ṣe pàtàkì, àti àjọ Lagos State Health Management Agency tí wọ́n ń sọ fún wa pé ìlera ṣe pàtàkì, ìlera Èkó láì yọ ẹnikẹ́ni sẹ́yìn ẹ̀ òun ni ohun tí wọ́n bá wa sọ. Hello.
Hello.
Hello ma, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Hello, à ń dá yín lóhùn.
Hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Fábùnmi Àjàdí.
Láti bo?
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn. Ah, ẹ̀yin ti Ìbàdàn náà, kí lẹ fẹ́ sọ?
A fẹ́ sọ pé aláìsí rẹ̀ ṣe máa ń ṣe ètò ní Pé tá a bá fẹ́ register, níbo la ti máa register?
Ọ̀dà. Ọ̀dà, àwọn ti gbọ́.
Àwọn tó bá wà ní ìpínlẹ̀ Èkó nìkan ló lè ṣe registration fún ìlera Èkó. Ẹ̀yin tẹ́ bá wà ní Ìbàdàn, àfi tó bá gbé tẹ́ bá máa kó wá sẹ́kọ̀ọ́ nìkan ló kù báyìí o. Ẹ̀hẹ́n. So ẹ̀yin tẹ́ bá wà ní Èkó nìkan lẹ lè register. Tẹ́ bá dẹ̀ lè kó wá sí Èkó ní pé òkè o, ẹ fẹ́ wá ṣe registration lẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ máa jàǹfààní àwọn nǹkan tó wà lẹ́kọ̀ọ́. Ẹ̀hẹ́n, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe máa kó padà lọ sí Ìbàdàn. Well, ẹni tó bá jẹ́ ò ní irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ sì lè pè wá náà lórí 08101658996. Màá assist yín, màá guide yín lórí bẹ́ẹ̀ ṣe lè ṣe registration yẹn, bí ó ṣe lè rọ̀ yín lọ́rùn.
Ẹ tún pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí kí a tó máa lọ.
zero eight 101658996. Ẹ dẹ̀ lè kàn sí mi lórí WhatsApp náà bẹ́ẹ̀, because mo mọ̀ pé àwọn èèyàn kan orí WhatsApp ló ti máa ń sọ̀rọ̀ jù.
Bẹ́ẹ̀ni, so èyí náà ni WhatsApp nọ́mbà yín.
WhatsApp àti calls.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba tí ó jẹ́ kí ètò ti tòní kó ṣeé ṣe. Adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ la sì dúpẹ́ lọ́wọ́ àjọ Lagos State Health Management Agency lábẹ́ aláṣẹ ìyá wa, ìyẹn Permanent Secretary Dr. Emmanuela Samba, àti bàbá wa náà tí wọ́n wá bí báyìí, ìyẹn ọ̀gá wa Ọlámídé Mustapha. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ màmá wa tí àwọn náà wà níkàlẹ̀, tó jẹ́ pé àwọn ni wọ́n ṣe sábàbí bí a ṣe débí, ìyẹn wa Madam Alimat. Adúpẹ́, kò ní rẹ̀yìn gbogbo wa pátápátá. Ìlera wa ó ṣe pàtàkì. Ìlera yìí lọ́nà ìgbàlódé ni o. Tí a bá ń sọ ìlera Èkó lọ́nà ìgbàlódé pẹ̀lú hospital tó bá jẹ́ pé ẹ ò lè mú, bóyá ti aládàáni ni tàbí ti ìjọba, tó jẹ́ pé wọ́n ó ṣe ìwòsàn fún yàn láì ní náyàn ní wàhálà pẹ̀lú owó péréte, òun ni a ṣe gbé ètò ìlera Èkó yìí sílẹ̀. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ó tún wá di ọjọ́ 8 kí ẹlẹ́mìí mọ́ gbà àlàáfíà ni àjọ máa gbóhùn ara wa. Ìlera Èkó, leaving no one behind. Ẹ ṣeun.
Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth. Ìlera Èkó làwa ń lé, ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth.
Ìlera Èkó, Lagos Health is our wealth.